الحمد لله رب العالمين، وأصلي وأسلم على أشرف المرسلين محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبع هداهم إلى يوم الدين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run ọba náà kó máa bá na Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́run ọba tó dá gbogbo wa, nínú àwọn oríṣiríṣi ọ̀nà tí ma ń gbà fi ṣàlàyé ọ̀rọ̀ fún wa nínú Qur'an. Ìgbà míì Ọlọ́run ọba pàṣẹ, ẹni ẹ̀yin irúsìn mi, ẹ gbọ́dọ̀ máa ṣe nǹkan báyìí, ọ̀ràn àyàn ní kó lè mórí rẹ̀ báyìí. Ìgbà míì Ọlọ́run á lo uslub al-inkar ala al-muharramat. Ìgbà míì Ọlọ́run á lo ọ̀nà ìgbà báyàn sọ̀rọ̀, ìkọ̀ nǹkan fún èèyàn, pàápàá jùlọ àwọn nǹkan tó bá jẹ́ nǹkan èèwọ̀. A ní ẹ má débẹ̀ o, ẹni bá súnmọ́ àwọn nǹkan wọ̀nyí, àwọn àdánwò tí ó mọ̀ kàn látara rẹ̀ rèé, àwọn àgbákò tó súnmọ́ àbí tó wà lára nǹkan wọ̀nyí rèé, ẹ má súnmọ́ wọn. Ìgbà míì Ọlọ́run lè fẹ́ ṣe wá lójú òkòrò nǹkan àbí kó fẹ́ kọ̀ nǹkan kan fún wa, àmọ́ yóò wá gba ọ̀nà ìpa ìtàn, ìpàtàn fún èèyàn. Bọ́lọ̀ bá wá pàtàn yẹn fún wa tán, in tó fẹ́ á dì mú nínú ìtàn yẹn, Ọlọ́run wá fà jáde. Ń já sí wípé darbul qisas min arwa'i asalib al-Qur'an. Ajẹ́ pípé pa ìtàn nínú àwọn ọ̀nà tó yanrantí tí Qur'an fi máa ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn ni. Islam kò yán tàn pípa kéré láti fi ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, lópin ìgbà títàn bá ti ń bẹ nínú Al-Qur'an, àbítàn náà jẹ́ tí Ànábì pa fúnra rẹ̀ lórí ahọ́n rẹ̀. Ìtàn tí àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó bá pa, tí àwọn àfáà ní hadithi fìdí rẹ̀ múlẹ̀ wípé ìtàn ní Ànábì ló pa fáwọn sàhábà, kó máa jẹ́kọ̀ọ́ fún wọn, kó sì máa jẹ́kọ̀ọ́ fáwọn tá ń bọ̀ lẹ́yìn wọn náà. Ìtàn ó ṣe déédéé ìtàn tọ́lọ̀ náà pa fún wa ní Qur'an ni. Inú Suratu Ghafir, Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Wa laqad arsalna rusulan min qablik minhum man qasasna alayka wa minhum man lam naqsus alayka وما كان لرسول أن يأتي بآية إلا بإذن الله فإذا جاء أمر الله قضي بالحق وخسر هنالك المبطلون. Ọlọ́ni walaqad arsalna rusulan min qablik. Ọlọ́ni pàápàá jùlọ nínú tó dájú ni pé wà ná Muhammadu kọ́lá kọ́kọ́ òjíṣẹ́ kẹrin àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ń bẹ síwájú wà ná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹgbàágbèje àwọn ànábì Ọlọ́run wọ́n ti kégbe òótọ́, wọ́n ti pèpè lọ bí òdodo fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá kẹrin lórí ilẹ̀, kó tó ti gbà tí wà dáwà nábì tàwà sọ òdòjíṣẹ́.
Minhum man qasasna alayk. Ń bẹ nínú àwọn ànábì wọ̀nyí, àwọn òjíṣẹ́ wọ̀nyí táwọn Ọlọ́run pàtàn wọn fún ọ, bí Ànábì Yusuf, bí Ànábì Ibrahim, bí ànábì Nuhun, bí ànábì Musa, Ànábì Isa, ànábì Suleiman, Ànábì Dawud, Ànábì Yunus, ànábì Yaqub. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run wọ̀nyí, Ọlọ́run ọba pàtàn wọn fún àná Muhammad sallallahu alaihi wasallam nínú Qur'an. Ó sì pàtàn àwọn ìjọ wọn tí wọ́n gbó ẹnu sí wọn, kí ni tó kẹ́yìn wọn, Ọlọ́run pàtàn wọn. Wa minhum man lam naqsus alayk. Ìsì ń bẹ́nu àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ̀nyí táwọn Ọlọ́run ò pàtàn wọn fún wa ní Muhammad sallallahu alaihi wasallam. Kárin bẹ́nu wọn tí wọ́n jójíṣẹ́ Ọlọ́run tánàbí ò mọ̀ pa wọn rárá, torí gbogbo àwọn ànábì Ọlọ́run ni wọ́n, wọ́n yé parọ́. Ìntọ́nà ò bá fi hàn wọ́n, wọ́n ìpá wọn mọ̀. Ọlọ́run wá jẹ́ ó yẹ́ ẹ̀nà Muhammad sallallahu alayhi wa sallam pé kárin bẹ nínú àwọn òjíṣẹ́ tó ti síwájú wa ní Muhammad sallallahu alayhi wa sallam táwa lọ́wọ́ tí ẹ̀ fẹ́nu kọ̀rán wọn, àfẹnu kàn wọ́n. Ọlọ́run jó hàn sánàbí sallallahu alayhi wa sallam wípé 124,000 ní òǹkà òjíṣẹ́ tó rán sílẹ̀ ayé láwọn ànábì Ọlọ́run. Gbogbo èyí tọ́lọ́run sì dákọ sínú Qur'an, 25 péré ni wọ́n. Gbogbo àwọn ànábì tọ́lọ́run wá dákọ wọn sínú Qur'an tó wò ju 25 lọ yìí, gbogbo wọn náà kọ́lọ́run wá sọ̀tàn wọn náà bákan fànábì. Ọlọ́run detail ìtẹ́ni kọ̀ọ̀kan wọn jura wọn lọ fánà Muhammad sallallahu alaihi wasallam. Ń bẹ́nu wọn Ọlọ́run pàtàn rẹ̀ báyìí gbígbà wípé ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀lẹ̀ lánàá ni tọ́lọ́run sọ kùnkùndùn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀mí ẹ̀ òun àtàwọn ìjọ rẹ̀. Nísì ń bẹ́nu wọn tọ́lọ́run kàn yán bíbí rẹ̀ lásán tí ò ní pàtàn rẹ̀ ẹni tó bí rẹ̀, tọ́lọ́run ní fẹnu kan só níyàwó àbí ò níyàwó, gbà ó ló jíṣẹ́ sí àwọn ni wọ́n gbà fún, tọ́lọ́run ní fẹnu kan. Gbogbo eléyìí Ọlọ́run fi ń ṣàlàyé ọ̀rọ̀ fáwà lúmà ní Muhammad ni sallallahu alaihi wasallam. Litakunu hadhihi alqisas ibratan lana, kí àwọn ìtàn wọ̀nyí kí wọ́n lè jẹ́ àríwòye fún wa, kí wọ́n lè jẹ́ ẹ̀kọ́ àtọ̀gbọ́n àtòye fún wa, ká lè rí in tí ń dòótọ́ ọ̀rọ̀, ká lè dìímọ́, ká lè gbámú, ká lè tẹ̀lé, ká lè lò ó. Tó ẹni bá ń lò ó tọ́rọ̀ náà ni ó lẹ́yìn, òun náà ni ó ní àtìbọ̀tán. Tàbí bọ́lá bá pàtàn yìí tán, èyí tó bá ní í ṣe pẹ̀lú àwọn ìwà aláàbí tí àwọn ìjọ wọn ń wù sí ànábì yẹn, kí ni tó jẹ́ kángun wọn, káwa lè jìnnà sírú àwọn ìwà yẹn, kí ni tó kángun àwọn ẹ̀dá wọn yẹn tọ́lọ̀ fi bínú sí wọn, kó má kángun àwa náà. Gbogbo eléyìí min mahabbati rabbina lana, ń jáde látara ìfẹ́ tí Olúwa tó dá wa ní sí wa ni. Tí ò bá nífẹ̀ẹ́ wa, kò ní máa ń sọ wípé igbó rè ẹ má wọgbó, ọ̀nà rè ẹ fẹsẹ̀ lójú ọ̀nà, kò ní sọ. Wa ala hadha al-uslub al-Qur'ani, lórí ìlànà bí Qur'an ṣe máa ń gbà ṣàlàyé ọ̀rọ̀ yìí, wa hakadha as-sunnatu nabawiyya, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni súnà Nabi sallam sí máa ń ṣàlàyé ìtàn. A sọ fúnra wa, ìtàn tí wọ́n bá pànábì ló pa fún wa, tó bá ti jẹ́ qissatun sahihatun talaqatha as-sahabatu an rasulillah sallallahu alayhi wa alihi wa sallam, fahiya maqbulatun jammat al-qabul. Gbogbo ìtàn tí àwọn sàhábà bá ti pé ànábì ló fúnra rẹ̀ pàtàn yìí fún wa tó lálàáfíà bẹ́ẹ̀, á gbàrú tàn bẹ́ẹ̀, á gbà wọlé, á sì kọ́ ẹ̀kọ́ rẹ̀, á wo àwọn lessons, àwọn ẹ̀kọ́, àwọn ìwòye tó kó sínú, á fi lò sẹ̀mí ara wa, A fi tọmọlúàbí wá ṣe, a fi tẹ́sìn wá ṣe. حدثنا أبو معاوية حدثنا الأعمش عن أبي سفيان عن جابر قال قال رسول الله صلى الله عليه وآله وسلم إن إبليس يضع عرشه على الماء ثم يبعث سرياه فأدناهم منه منزلة أعظمهم فتنة، فأدناهم منهم منزلة أعظمهم فتنة. يجيء أحدهم فيقول فعلت كذا وكذا، فيقول ما صنعت شيئا أو قال. ويجيء أحدهم فيقول ما تركته حتى فرقت بينه وبين أهله، قال فيدنيه منه، أو قال فيلتزمه ويقول نعم أنت. قال أبو معاوية مرة فيدنيه منه. حديثي إن بين صحيح مسلم، إن بين مسند الإمام أحمد بن حنبل àti àwọn atírà hadithi míì tó pójówó tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n fi múlẹ̀ wípé Jábìr ọmọ Abdullah àti bàbá àtọmọ kọ́lọ̀n kó bá yọnú sáwọn méjèèjì, tó wípé sọ̀hábà na Muhammad sallallahu alaihi wasallam làwọn méjèèjì jẹ́. Jábìr ni wọ́n ń sọ fún wa wípé òjíṣẹ́ Ọlọ́run pàtàkì fáwọn, òjíṣẹ́ Ọlọ́run ó pàtàkì fáwọn. Kí ní tẹ̀nà? Olójíṣẹ́ Ọlọ́run sọ wípé Iblis a máa gbé àga rẹ̀ sórí omi tí ó wá jókòó lórí àga rẹ̀ lórí omi. Thumma yab'athu sarayahu, lẹ́yìn náà èso wá gbé àwọn ọmọ ogun rẹ̀ dìde. Sarayahu junudahu, àwọn ọmọ ogun rẹ̀ tí ń ránṣẹ́ tí fi ń dọmọ ìdẹ́yàn láàmú, ṣẹ̀tọ́nù wà gbé wọn dìde. Fa'adnahum minhum manzilatan a'zamuhum fitnatan, ẹni tó súnmọ́ ṣẹ̀tọ́nù jù nípò tí ó máa ń jẹ́ bí PA fún àbí kó máa ń jẹ́ SA fún, òun lẹni tó bá lè dálé ayé rújù nù wọn, ẹni tó bá lè dẹ fìtínà ẹlẹ̀ fáwọn ọmọ ẹ̀dá èèyàn jù nínú àwọn ọmọ ogun èṣù, òun lè sún fún nípò jù lọ́dọ̀ títí ẹ̀, òun ni ó sún mẹ́sù jù, òun lè sún mọ́ fọ̀rọ̀ lọ jù. Yaji'u ahaduhum fayaqul, tó bá ti gbé wọn dìde tó darí wọn sínú ìlú, ó darí wọn sáàrin àwọn ọmọ ẹ̀dá èèyàn, ẹ lọ máa dà wọ́n láàmú, ẹ lọ máa kó sì bá sì bó bá wọn, ẹ lọ máa fìtínà wọn. Ìgbà táwọn ọmọ ogun èṣù yìí tí wọ́n bá parí iṣẹ́ tán, tán bá darí dé sọ́dọ̀ ṣọ̀ìtàn, ìkànnì wọn máa sọ wípé fa'altu kadha wa kadha, ìwọ ọ̀gá àwọn tó Jésù, iṣẹ́ tó rán wọn bóun ṣe jẹ́sẹ́ rè, bóun ṣe jẹ́sẹ́ tún rè. Lápèjúwe, ẹni báyìí mo pálẹ́kùn, ẹni báyìí mo gbowó rẹ̀, ẹni báyìí mo sọ̀fọ̀ sílé wọn. Gbogbo níran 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 àwọn fìtàn, àwọn àdánwò, àwọn àgbákò, àwọn eré ibú tí wọ́n kó àwọn èèyàn, ìkọ̀ọ̀kan ni wọ́n mọ̀ wá san ẹnu, yóò mọ̀ wá dẹnu níwájú ṣàìtọ́nù wípé kódà lẹ́ni òun dá sẹ̀mí lágbájárú, òun kó bá kí lè sì tẹ́sù mọ̀ wá fẹ́ni tòun. Yóò máa ní fayaqulu ma sana'ata shay'an, kí ni tó lóò ṣe, ó ṣe nǹkankan, Ó pa lágbájá lẹ́kún, ó kó fìtínà, fìtínà wọn ló kó bá ó ríṣẹ́ ṣe ní tí mo kanlẹ̀ rán yín gẹ̀ tí rí ṣe. Kọ́ọ̀lì Ànábì sọ wípé wa yaji'u ahaduhum, nǹkan nú wọ́n tún wá darí dé nínú àwọn ọmọ èṣù yìí, àwọn ọmọ egun èṣù. Fayaqul, yóò mọ̀ wá sọ ń ṣẹ̀tọ́ nígbà wípé ma taraktuhu hatta farraqtu baynahu wa bayna ahlihi. Sórí lámẹ́yìn ọmọ lámẹ́yìn, òun àti ìyàwó rẹ̀ ìyà wọn ṣẹ́kù, òun àti ìyàwó rẹ̀ bí wọ́n ti fẹ́ràn ara wọn tó lọ́kọláya nì. Mo gbìyànjú ní iṣẹ́ tí mo ṣe lẹ́yìn tí mo succeed, mo gbìyànjú wípé mo separate wọn, mo pín wọn, mo dájà sí wọn lẹ́ẹ̀rin, ó di pẹ́yìn túká, ọkọ lọ lọ́tọ̀, ìyàwó lọ lọ́tọ̀. Wọ́n dẹ̀ tí wọ́n ṣépèlera wọn lórí, wọ́n dẹ̀ tí wọ́n sadá mọ́ra wọn, tí wọ́n ń sàṣàsí mọ́ra wọn, tí wọ́n fẹ́ ní mi ara wọn látàmá. Mo rí yìí ṣe. Qal, Ànábì ní sallallahu alayhi wa sallam, fayudnihi minhu, èso bá famara, yóò súnmọ́ra rẹ̀ pé ìhìn, ìwọ ìmọ̀ ń dàlá rẹ̀, ìwọ ìlú orí sẹ́sẹ̀ orí tí ẹlẹgbẹ́ rẹ̀ tó dé tó ní òun gbowó lọ́wọ́ èèyàn kan, òun pa lẹ́kún, gbogbo èyí wọ̀nyí sàgbákò, ìwọ ló sẹ̀ lágbákò jù láwọn èèyàn rárá. Ìwọ tó rí àárín ọkọ àtìyàwó dàrú yìí, tó kojú wọn sóòrùn alẹ́ yìí, ìwọ nìwọ rí sẹ́jẹ́. Al-Amash nínú àwọn tí wọ́n gbàdí fìyẹn wá látẹnu Jábìrì nípele nípele bí wọ́n ṣe gbà wá tó fi dọ́dọ̀ ti wà lẹ́nìí. Òun wá ń sọ wípé àbí ànábì fi kún wípé fayeltazimuhu, ṣàìtọ́nù wà wà mára gbígbà pé èèyàn pẹ́ẹ̀kì èèyàn láti fìfẹ́ hàn pé ah ah, well done, pé orí àárín ọkọ àti ìyàwó bàjẹ́ ní orí rẹ̀ pé wọ́n lọ mọ́sẹ́ gidi. Wa yaqulu ni'ma anta, yóò máa bẹ̀rẹ̀ sí kì, yóò máa yìn, yóò máa ń dà láàrẹ òyá yìí, ó mọ́sẹ́ jẹ́, mo kọ́ yín iṣẹ́, ìwọ lórí iṣẹ́ gbọ́yé jù, wọ́n ló sì máa ń jẹ́. Abu Muawiya tí Amash gba tó gba àdìsí lọ́dọ̀ Amash, òun náà tún wá fi kún wípé fayudnihi minhu, ṣẹ̀tọ́rọ̀ tún wá tún sún ẹnu mọ́pò ńláńlá lọ́dọ̀ ara rẹ̀ sí. Ìtàn yìí ó ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tó pọ̀. Kìí kàn sí wípé àná Muhammad sallallahu alaihi wasallam ó wá di ànábì sọ̀tọ̀sọ̀tàn tí ó kàn wá pé àwọn sàhábà gúnlẹ̀ tí wọ́n wá dá wọn tàn. Là, ó ní àwọn ẹ̀kọ́ ńláńlá tí àwọn àtàn tó bá fẹsẹ̀ múlẹ̀ pànàbí pa fáwọn sàhábà tó fẹ́ kọ́ wa, pàápàá jùlọ ìtàntà kàsíra wa létí wípé Iblis alayhi la'natullah ó ní àga àlẹ́ àràṣí kan. Àga àlẹ́ àràṣí yìí orí omi ló wà, orí ibẹ̀ ní jókòó lé ní gbogbo ìgbà. Bó bá sì ń jókòó lórí ibẹ̀, kò jókòó lórí àga yìí lásán, bí ó ṣe wípé yóò gbé àwọn ọmọ ogun rẹ̀ dìde, yóò wá rán wọn sáàrin ọmọ ẹ̀dá èèyàn kí ẹ lọ́ọ́ dà lúrú, ẹ lọ́ọ́ dà àdúgbò rú, ẹ lọ́ọ́ dà mọ̀lẹ́bí rú. Àárín ọ̀rẹ́ méjì tí ń dùn tí ń dán, ẹ lọ́ọ́ kẹ́yìn wọn síra wọn. Àárín lọ́kọláya tí wọ́n ń gbọ́ra wọn yé ń jẹ́ wọ́n ti fà wọ́n léra wọn lọ́wọ́, tí wọ́n ń lò sẹ̀mí tínú wọn dùn, ẹ sọ wọ́n di ọ̀tá ara wọn. Iṣẹ́ tó sùn ṣe rè, èṣù fẹ́ dáadáa fọ́mọ ẹ̀dá èèyàn láyé. Ló ń ṣe pé gbogbo olùrànjú mẹ́sù, gbogbo olùtẹ̀lẹ́sù káàkiri, wọn ò ní jogún kankan jùfò lọ. Ìbànújẹ́ ní kángun ẹmọ lẹ́yìn èṣù, torí pé èṣù fẹ́ dáadáa fún wa. Ká sì má gbàgbé ọ̀tá tó bá bàbá ńlá wa ṣe láti pìlẹ̀ ọjọ́. Ẹni sọ̀tá bàbá èèyàn, èèyàn fúnra mà, èèyàn fúnra mà, ọ̀tá èèyàn náà ní jẹ́. Ọ̀tá àgbàtọ́mọ̀ ẹ̀dá èèyàn sì ní láyé ní ṣàìtàn. Ó bá bàbá ńlá wa ànábì Ádámù ṣe ọ̀tá tí ànábì Ádámù fi jáde láyé ni.
Kò sì yé má máa ṣèlérí rẹ̀, threat, alwa'id, wípé gbogbo tí bá ń tara nábì Adam jáde, wọ́n máa hàn wọ́n lè mọ̀ ní àti wájú wọn, àtẹ̀yìn wọn, àtòkè wọn, àtìsàlẹ̀ wọn, àti kọ̀ọ̀kọ́ ayé wọn, àti gbangba ayé wọn, òun máa dènà dè wọ́n ni. Lára ọ̀nà tí ń dèdè wá rè lànàbí fi ń pàtàn yìí láti túnà àṣírí rẹ̀ fún wa. Níbi júmlà àkọ́kọ́ nu hadith yìí, ọ̀rọ̀ àkọ́kọ́ nu hadith yìí, ànábì jẹ́ mọ̀ pé ṣàìtọ́nù ní àga kan lága ọlá tí fi ń sọlá. Ó ní àga ọlá tí fi ń sọlá. Orí àga yìí ti ń pàṣẹ, orí àga yìí ti ń darí àwọn ọmọ ìjọ rẹ̀, àwọn ọmọ lẹ́yìn rẹ̀, àwọn ọmọ ogun rẹ̀. Àwa sì gbàgbọ́ bẹ́ẹ̀. Bóòlù àga ó ṣe wá rí àmọ́, torí tó bá ṣe pé ń tá a lè mọ̀ ní àná Muhammad sallallahu alayhi wa sallam yóò ṣàlàyé rẹ̀ fún wa pé bága ń ti rírí, bó ṣe rírí, ànábì ó ṣàlàyé débẹ̀. Èyí tí ànábì jóyé wa ni wípé ṣàìtàn ó ní àga ọlá tí fi ń sọlá. Ní òbàyànú jẹ́, kò sì kọyàn lóminú, gẹ́gẹ́ bẹ̀ sí báyàn lójijì. Tabára àwọn kan lẹ́ni tí wọ́n ń jáde tó ń pera wọn ní alágbára omi, alágbára odò, ọmọ ogun èṣù ni wọ́n o, ọmọ ogun èṣù ni wọ́n. Agbára wòlẹ̀dá ń wá káàkiri láyé tá a wà yìí tó ń wá lọ sísàlẹ̀ odò? Kí làṣẹ papọ̀ ọmọ ẹ̀dá ẹ̀tọ́ lọ ń dá sókè odò pẹ̀lú àwọn ẹ̀dá àjẹ̀nú tí ń gbé sàlẹ̀ odò? Ọlọ́run dá ọ sórí òkè, sórí ọ̀dàn, ibi tí sẹ̀mí rẹ̀ wà nìyẹn. Tó bá ní nǹkan kan mú nínú omi àbí inú odò àbí lókè odò, kò sọ́dẹ̀ tọ́ kó wá di ẹgbẹ́ kó dọ̀rẹ́ pẹ̀lú àwọn ọmọ èṣù tí ń gbé sàlẹ̀ odò. Àmọ́ ó di nǹkan fàárí lẹ́nì. Jọ̀wọ́ mùsùlùmí, fúnra síra rẹ̀. Wọ́n ń polówó ara wọn lórí rédíò káàkiri, àwa èèyàn sì ń rò pé nǹkan bàbàrà ni, pé nǹkan gidi ni kéèyàn máa sọ́jà yìí lórí ahọ́n rẹ̀ wípé agbára tòun ìsàlẹ̀ odò ló ti gbà á, ká sì máa rí lẹ́ni eré lẹ́ni ẹsẹ̀yìn eré. Hadith yìí ló jẹ́ àmọ̀ wípé irú àwọn ẹni bẹ́ẹ̀ ọmọ ogun èṣù ni wọ́n, ọ̀dọ̀ ṣàìtàn ni wọ́n ti ń gbàgbára èṣù. Ìbáwá apẹ̀rẹ̀ rẹ̀ láfà, ìbá àpẹẹrẹ lọ́mọ kí ó, ìbá àpẹẹrẹ rẹ̀ lóníwàásí, ìbá àpẹẹrẹ rẹ̀ ní nǹkan míì, àbáwọn kan tẹ́ mọ̀ rí inú àdúgbò tí wọ́n pe ọmọ odò ní, ọmọ omi ní, ọmọ kìíní kan ní. Gbogbo àwọn wọ̀nyí ìránṣẹ́ èṣù wọn jẹ́, tẹ́sù ń lò wọ́n láti dalẹ̀ ayé láàmú. Ẹ̀mí tí ń bẹ lára wọn, ẹ̀mí àwọn ọmọ èṣù ni wọ́n, kódà bí wọ́n gbá ọmọ ẹ̀dá èèyàn wọ̀. Ẹ̀mí tí ń bẹ lára wọn, torí pẹ̀mí náà ni engine body, ẹ̀mí tí ń bẹ nínú ara wọn tí wọ́n fi ń lókè, tí wọ́n fi ń lòdò, ẹ̀mí tí ṣàìtọ́nù mí sí ni. So kódà kí wọ́n gbáwọ́ èèyàn wọ̀, àṣẹ tẹ́sù bá pa wọ́n náà ni wọ́n máa jẹ́, ni wọ́n máa tẹ̀lé. Ìlànà tẹ́sù bá làálẹ̀ fún wọn náà ni wọ́n máa rìn. Hadithi yìí ó kọjá máa sírí yẹn pé àwọn ọmọ èṣù ń bẹ tí wọ́n gbé odò, tí wọ́n jọ ọmọ ogun fésù. Hadithi tún já mọ̀ wípé wọ́n nípò lọ́dọ̀ èṣù jura wọn lọ. Àwọn ọmọ ogun èṣù wọ̀nyí wọ́n nípò lọ́dọ̀ èṣù jura wọn lọ, yẹni pé ipò wọn ga jura wọn lọ lọ́dọ̀ ṣàìtàn. So ranking system tí ṣàìtọ́nù fún gbogbo wọn kò ń ṣe level kan. Ó ránkì àwọn kan háyà jà wọn kan lọ. Àwọn olówó aga nípò lálálá lọ́dọ̀ èṣù jà wọn yòókù lọ nínú àwọn ọmọ ogun èṣù, àwọn làwọn tí wọ́n bá rí àárín lọ́kọláya bàjẹ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn, wípé ṣàìtàn kò jẹ́ ẹ̀dá kan láyé Tó fẹ́ dáadáa fún wa, bí ó já sí pé ń fẹ́ aburú fún ọmọ ẹ̀dá yìí ni, gẹ́gẹ́ bó ṣe èrò aburú sí baba ńlá wa Nábì Adam alayhi salam. Hadithi ìjámà wípé ayé tí ó sì ń gbé òun náà nínú odò. Tura Nàbí jámà wípé ìyáda wà arúṣàwú alàlmà, ajẹ́pẹ́ gbogbo àwọn tí rìn káàkiri lórí ilẹ̀ yìí, ìránṣẹ́ wọn ń jẹ́. Ibùgbé tẹ́sù faramẹ́jù tí ń gbé òun náà ní inú àwọn odò. Ibo olódò tí wọ́n ń gbé gan ní pàtó wà, Ọlọ́run ló mọ̀ yíhun. Inú ìlú wo ni odò náà wà, Ọlọ́run ló mọ̀ yíhun. Wọ́n wádìí yíhun kiri. Ànábì tó jẹ́ yé wa nù àdífì ni wípé ṣàìtọ́nù ẹ̀dá tí ń gbénú odò ni, ó sì ní àga ọlá tí fi ń sọlá láti fi ba ilé ayé jẹ́. Nínú ẹ̀kọ́ mi tá gbọ́dọ̀ rí múnú hadith yìí, ó ní wípé gbogbo aburú tó ń kéṣù lè dálẹ̀ láyé, aburú èyí tó tóbi jù kéṣù fi ń fìtínà ọmọ ẹ̀dá èèyàn jù láyé, ó laburú kó bá àárín ọkọ àtìyàwó jẹ́. Yẹn pé èṣù lè tàn èèyàn, àwọn ọmọ ogun èṣù tẹ́sùn ránṣẹ́ sílẹ̀ ayé, wọ́n lè máa tàn èèyàn kán ṣe zìnà lọ́sọ̀ọ́ fún èèyàn láti máa ṣe zìnà, kán ṣe ọtí mímu fún èèyàn láti máa mutí, kán ṣe ìpààyàn fún èèyàn láti máa tàjà àwọn èèyàn lẹ̀, kán ṣe ìmáa gbowó bìrìbìrì fún lọ́sọ̀ọ́ fún èèyàn kéèyàn máa gbà lọ́wọ́ àwọn èèyàn àbí kéèyàn máa bùn èèyàn, àti níran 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 àwọn èèwọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní ájìnà sí. Èṣù lè ṣe lọ́sọ̀ọ́ fún èèyàn kéèyàn sì máa ṣe. Ẹni tẹ́sù bá ṣe nǹkan wọ̀nyí lọ́sọ̀ọ́ fún ti bá ń ṣe, ọwọ́ èṣù tí tẹ́ tó. Ẹni tọ́wọ́ èṣù tẹ́jù láyé, òun ni ọkọ tó léyàwó rẹ̀ ta. Ẹni tẹ́sù lílé ayé rẹ̀ bàjẹ́ jù láyé, òun nìyàwó tó kọkọ rẹ̀ lẹ̀ láìmọ́ nídìí kan àbídìí kejì. Ànábì jẹ́mà sallallahu alayhi wa alihi wa sallam, ó ní gbogbo obìnrin tó bá dágádà, tó lo ọlá, tó lo ipò, tó lo àṣẹ, tó kò wọ́n ò fẹ́ ọkọ òun mọ́, tí ó sì sí ìdí kankan tó fi lóun ò fẹ́ tí Islam gbà tó jẹ́ ìdí gidi, kò ní gbóòórùn àlìjẹ́nnà gbèlè tí pé yóò wọ̀. Akílóyún tó fi lóò fọkọ rẹ mọ́? Ó ní kò sí nǹkan fẹ́ mọ́nà ni, tí ó sì sí ìdí kankan ní pàtó tó kọ́kọ́ rẹ̀ bẹ́ẹ̀. Irú ẹni lè sú gbámú jù, irú ẹni lè sú rí aburú ṣe fún jù. Ìtàfìmọ̀ ní wípé nínú àwọn ọmọ ogun èṣù tó bá rí eléyìí ṣe láàrin lọ́kọláya, irú àwọn ẹni bẹ́ẹ̀ nínú àwọn àjànú wọ̀nyẹn náà lè sùn ń fún ní oríyìn jù. Nínú àwọn ọmọ èṣù tó bá tan ẹ̀dá kan títí tó bá fi pààyàn, àbí fi ń jalè, àbí fi ṣe zìnà, àbí fi ń wú àwọn láabi, àwọn ìwà míì tí ò dáa tí bá ń wù, èṣù òògùn mú sírú ẹni yẹn tó ẹni tó rí àárín ọkọ àti ìyàwó dàrú nínú àwọn ọmọ ogun rẹ̀. Tẹ́ẹ̀bá wá wòye sí lè dáadáa, kí ló fà tó ṣe pé nínú ọmọlẹ́yìn èṣù tó bá rí àárín ọkọ àti ìyàwó dàrú náà lè sún dunnú sí jù, lè sún fẹ́ràn jù, lè sún fún nípò tó ga jù lọ́dọ̀ ara rẹ̀? Téèyàn bá ronú sí dáadáa, yóò rí wípé oríire ìsẹ̀mí ọmọ ẹ̀dẹ́ èèyàn, ìdùnnú ìsẹ̀mí ọmọ ẹ̀dẹ́ èèyàn, Ọlọ́run fi sáàárín àwọn òbí méjèèjì tí wọ́n sẹ ọmọ yẹn lẹ̀. Ọlọ́run fi sáàárín àwọn òbí méjèèjì tí ń jẹ́ ọkọ àtìyàwó tọ́lọ́ náà sábàbí tó ń fi wálé ayé. Ẹ sì mọ̀ pé láwùjọ, gẹ́gẹ́ bí àwọn olùmọ̀fáà sí máa ń jóyé wa, bí ẹnìkan ṣoṣo láwùjọ, ẹnìkan ṣoṣo láwùjọ tí sẹ̀mí rẹ̀ ò bá dáa, ó lè kó bá gbogbo àwọn ẹ̀dá yòókù láwùjọ. Bẹ́ẹ̀nìkan ṣoṣo láwùjọ bá sì dáa, ìsẹ̀mí ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá èèyàn tún lè tara rẹ̀ dáa.
Lórí pé Islam ò fọwọ́ ẹpẹrẹ mú individuals wípé lọ́lọ́dán ní ìsẹ̀mí ọlọ́dọ̀ ní kọ̀ọ̀kan, pé Islam fọwọ́ yẹpẹrẹ mú láà, torí pé ẹnì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan di méjì, di mẹ́ta, ìdílé kìíní, ìdílé kejì, ìdílé kẹta, ìdílé kẹrin, àwọn náà wọ́n ń parapọ̀ di àdúgbò. Àdúgbò eléyìí, àdúgbò tọ̀hún, àdúgbò tọ̀hún, àdúgbò tọ̀hún náà ní parapọ̀ tí ń dìlú. Èso tí wọ́n mọ̀ wípé inú ọmọ ogun òun tó bá rí zìnà gbéṣẹ́ ní onízìnà tó ṣe zìnà, ara rẹ̀ náà ni aburú yẹn mọ́ lé lórí, àtọ̀ ẹni tó àtẹjọ́ sí zìnà. Ọ̀mùtí ń lè ṣeéṣe káburú rẹ̀ mọ́ pọ̀, pàápàá jùlọ tọ́tí ò bá máa pa, kó ṣe pé aburú yẹn orí ara ẹnìkan aburú yẹn ó mà. Àmọ́ ṣe rí aburú pé ọkọ àtìyàwó ò jẹ́ ẹni ara wọn mọ́, aburú rẹ̀ yóò rànú àdúgbò, yóò rànú, pàápàá jùlọ tọ́lọ̀ bá ti yọ̀ǹda ọmọ fún wọn. Tí wọn náà bá sì wòye sí dáadáa lẹ́nìí tá a wà yìí, nínú tí ń dá wàhálà alẹ́ jùlọ láwùjọ náà ni aburú tí ń tara wípé àjọjọ kọ síra wa rí, jọkọ láya síra wa rí, àwa sọkọ àtìyàwó mọ́, wọ́n wá parí rẹ̀ mú rí parí. Àìwá rí parí kìí sí pé ìdájọ́ ẹ̀sìn Islam ló wòye sí wípé ìwọ ọkùnrin máa ń lọ lọ́tọ̀, ìwọ ìyàwó náà máa ń lọ lọ́tọ̀ níbi tẹ́jọ lóde débi tí Islam wà á fi kí ni rẹ́mẹ́dì sí aburú tó lè tara pé wọn ò jọkọ níyàwó síra wọn mọ́, kí laburú tó lè ti bẹ̀ jáde, kí ni rẹ́mẹ́dì ẹ̀. Àfìlànà òfin Islam àfihànjú ọ̀rọ̀ débi tá lè mọ kí ni ọ̀nà àbáyọ sísòro tó lè ti bẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì tí ń bẹ láwùjọ tí wọ́n ń dá fìtínà lẹ̀ láti kékeré ayé wọn, tí wọ́n fi níyàwó, táwọn náà fi ń bímọ, tí wọ́n fi dàgbà, tí wọ́n fi ń pọwọ́ pápáwú, èyí tọ́pọ̀lọpọ̀ rẹ̀ ń bí jáde látara wípé bàbá wọn àti ìyá wọn ò sí pẹ̀lú ara wọn ló fẹ́ pọ̀ jù. Tẹwàá wà òjò wa lẹ́nu, ọkọ àti ìyàwó ń bẹ pẹ̀lú ara wọn gan-an, wọ́n nídìí kí wọ́n bẹ lọ́n dáadáa kí wọ́n tó rọ́mọ tọ́. Wọ́n ní kí wọ́n bẹ lọ́n dáadáa kí wọ́n tó rọ́mọ tọ́. Nínú tí àwọn tí làákàyè wọn kúrú tí wọ́n ronú kàn, ó ní pé tán máa ń sọ̀rọ̀ nípa kátọ́mọ, aspect tó bá ní í ṣe pẹ̀lú financial challenge nìkan náà máa ń sọ̀rọ̀ ọba. And when you get your money, you can send your child to any good standard school. You can má tara rẹ̀. Ọmọ olówó ló yàkuyà jù láwùjọ. Ọmọ olówó àwọn ni wọ́n ya ẹ̀hànà jù. Tó tí wọ́n bá lọ lóògbó tí wọ́n bá dé, "Hi Dad." Torí pé ibi tí Islam fi ìtọ́mọ sí, àwọn ọmọ ẹ̀dẹ́ yẹn ti gbé ìtọ́mọ kú ń bẹ̀. Ọ̀nà tá a fi ń gbà tọ́mọ, tọ́mọ fi ń wúlò fórílẹ̀-èdè, tí fi ń wúlò fúlù, tí fi ń wúlò fáwùjọ, òbí ó kọ́ lẹ́kọ̀ọ́ rẹ̀ ní kó tó tẹ̀ kan ọ̀rọ̀ owó, kó tó kan ọ̀rọ̀ owó, ẹ̀kọ́ ẹ̀sìn wo, ẹ̀kọ́ àgbọ́yé ẹ̀sìn wo ní ń bẹ lára ìyàwó tí ń ṣe ìyá ọmọ, èwo ní ń bẹ lára ọkọ tí ń ṣe bàbá ọmọ. Débi tọmọ náà rí kẹ̀kẹ́ táàpù látọ̀dọ̀ àwọn méjèèjì. Torí pé èyí tí ń jọ́kọ tó di bàbá fọ́mọ, ẹ̀kọ́ ẹ̀sìn wo lórí gbà kó tó níyàwó sílé? Èyí tóun náà jẹ́yàwó tí ń jòbí obìnrin fọ́mọ, kí ló yí ẹ̀sìn rẹ̀ tí ń jẹ́ Islam tó mọ̀?
Láti fi dáàbò bóra rẹ̀, àbí láti fi dáàbò bo ọkọ rẹ̀, àbí láti fi tọ́ ọmọ rẹ̀ sójú ọ̀nà ẹ̀sìn, sójú ọ̀nà ọ̀la tíyàn fi lólé ayé. Àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ní inna tamaima aw inna tamimata wa tiwalata shirkun. Ànábì níṣẹ́ rí pàró, olóńdè, àsokọ́, àsorọ̀, gbogbo rẹ̀ ẹbọ ni. Wàtíwàlátà kìí nìkan, èyí tí ó gbajúmọ̀ láwùjọ àwọn aláìmọ̀kan tí wọ́n ń pè lóògùn fẹ́, tí wọ́n ń ṣe fún wọn, táwọn aládáhùn ṣe, tí wọ́n ń ṣe fáwọn obìnrin táwọn ń gbẹ́jọ́ ọkọ wọn lọ sọ́dọ̀ wọn. Ẹ̀rí bá lé lé mi, kìí tọ́jú mi, kò fẹ́ràn mi, ẹ̀mọ́ fẹ́ràn mi tó yìí, kò dún ìfẹ́ hàn sí àwọn ọmọ tí mo bí. Ẹ bá ń ṣáájò kọ́kọ́ mi tiẹ̀ dojúkọ mí. Gbogbo obìnrin tí bá ń dẹrù rẹ̀ wò, ànábì ní ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ pọ́nbélé. Ní tó mọ̀ wá sọ ní wípé òun ò ra burú ro, gbogbo tó ń ṣe fún sínú oúnjẹ tó jẹ àbí gbogbo tí wọ́n gbé fún kò jú kó lè fẹ́ràn òun lọ. Ìwọ náà wo ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n náà mọ̀ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Ọlọ́run tó kò lórí irú àwọn ọkọ arú àwọn obìnrin bẹ́ẹ̀, tóbìnrin tọkùnrin padà dìdàkudà látàrí wípé ìyàwó rẹ̀ sa idán fẹ́ mọ́. Àgbọ́yé ẹ̀sìn tí ò sí fóbìnrin tí ń ṣe irú eléyìí sọ́kọ tó gbé sílé tí ń sàṣà sí mọ́kọ rẹ̀, sẹ́yìn wá rò pé obìnrin yẹn lè rí ọmọ tọ́ tọmọ náà fi ní ẹ̀yàkuyà. Yorùbá sì lọ́bọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní gbogbo tóbìnrin bá fi sí ọkọ rẹ̀ láyé yóò kẹsàn rẹ̀ lára ọmọ. Gbogbo tóbìnrin bá fi sí ọkọ rẹ̀ láyé yóò kẹsàn rẹ̀ lára ọmọ. Ìkẹsàn rẹ̀ lára ọmọ yìí, ajẹ́pọ̀mọ náà ò ní yẹ ọmọ rẹ̀, ọmọ yóò padà wá di ìkòkò ìbànújẹ́ fún, yóò di dígí ìbànújẹ́ fún tí ó mọ̀ wò. Ó gbá ọkọ rẹ̀ lórí ni, ìgbà tọmọ tí ó bá dàgbà, àdá lọmọ tí ó lọ láti gán olórí bọ́ọ̀lẹ̀ láti wá dènà dé ọ̀nà tẹ́sù máa ń fi ń gbà ródán láàárín àwọn ọmọ ẹ̀dá èèyàn. Lànà bìbí sọ̀tàn yìí ìpè nínú ọ̀nà tẹ́sù máa ń lò tí fi ń da àárín ọmọ ẹ̀dá èèyàn rú, òun ni kó kọ́ ọkọ àtìyàwó síra wọn. Yóò máa fi sẹ́yìn rán àwọn ọmọlẹ́yìn rẹ̀. Àbí ìwọ àtọkọ rẹ̀ ẹ̀ẹ̀já ẹ̀ta, ọkọ gbabi iṣẹ́ òjọ́ rẹ̀ lọ, ìyàwó náà gbabi iṣẹ́ lọ. Nígbàtẹ́ ẹ̀dà ìdí lálẹ́, ẹ sì máa kún inú ra yóò sì máa bíra yín. Bí ìyàwó dáná kò máa dáná. Bọ́kan náà báyìí lè sọ wípé madam, fún mi níyọ̀ díẹ̀ ń bẹ̀ yẹn. Kò sí yọ̀nú ilé ayé rẹ̀ ni, ilé ayé ò níyọ̀, ilé ayé ò dùn. Ó gbé sí ọ̀rọ̀ ọkọ jẹun láà, ìyá ìbá múyọ̀ ń bẹ̀ yẹn, ilé ayé tẹ ò níyọ̀ àrí, kò sádùn ilé ayé títí ẹ mi tún mọ́ náà dáná káwíkáfọ́. Èmi ò mọ bóbìnrin ṣe máa ń ní bọ́ksà tí fi ń kan ẹ̀sẹ́ nínú ilé. Kóbìnrin máa wọ bọ́ksà, kọkùnrin náà ní kíní ibi fùkẹ̀fùkẹ̀ tí àwọn ẹni tí máa ń kànṣẹ́ máa ń wọ̀ sọ́wọ́ tí fi ń kán ìyàwó rẹ̀ lẹ́sẹ̀. Ọmọ ṣe ń dàgbà sírú environment tí bàbá ò jí láàárọ̀ tí ó wọ kíní glove ń sọ́wọ́, tí ìyá rẹ̀ tiẹ̀ náà ó sàn bọ́ksà tí wọ́n jọ wá wọ̀n tí ó kùn. Ọmọ ṣe ń rí òbí méjèèjì láyé kí ọmọ wúlò fáwùjọ. Bàbá wa pé ọmọ kalẹ̀ lónìí sórí ìyá rẹ̀, wọ́n bí èsù tán wọ́n bí Òun ló tẹ̀lé Èṣù direct. Ọmọ wa ní, "Ah, Dad, mọ́ mi lẹ́ ń sọ yẹn." A ní bẹ́ẹ̀ ni, ò níyà rẹ̀. Bó bá túlẹ̀ ayé wa mọ́yànrú ìyá bẹ́ẹ̀ o, torí mi gẹ́mọ̀ pé mo sì fẹ́ níyàwó. Ọmọ bá ti gbọ́ fashion ti bàbá tán, yóò lọ sọ́dọ̀ ìyá. Ojú rẹ̀ ó kọ ẹ lọ́wọ́. Kí ló dé? Ọ̀dọ́ lórí bàbá rẹ̀ ojú ń bọ̀ àrí ọmọ tó wá gbé tán. Yóò ní òun ò tí ìrésù láyé bí ìṣe bàbá rẹ̀. Ìtí bàbá rẹ̀ fojú orí rẹ̀ kún tó kó jáde kó nulé rẹ̀. Irú ọmọ yẹn sẹ́ẹ̀rọ ẹ̀rù kó lè lo balanced life láyé, kó lè lo balanced life, because ọmọ yẹn ti wà demoralized psychologically. Kò rí ìdùnnú lọ́dọ̀ ìyá, kò rí ìdùnnú lọ́dọ̀ bàbá. In tí ń gbọ́ lọ́dọ̀ kíní kejì, in tí mú yẹn ronú kú ni. Ẹwà irú ọmọ yẹn ó lè decide níjọ́ kan, ó kàn jọ àwọn tí wọ́n mú tí lónìí life wọn gan ò ní mínì tẹ́lẹ̀, because àwọn nǹkan tá à ń sọ yìí, gbogbo ẹni tí ibà ń jẹ̀rora rẹ̀ yóò mọ̀ kó dodo ọ̀rọ̀ àná Muhammad ni sallallahu alaihi wa sallam. Ànábì sì ké tó ó pa nítàn, ẹ má jẹ́rú rẹ̀ ó wáyé. Kódà tó pin yẹn ó bá wáyé láàárín ọkọ àtìyàwó ní ìbámu òfin ẹ̀sìn Islam, ó ní bí Islam ṣe lè gbé kalẹ̀ tó ṣe pé wọn ò ní máa bínú ara wọn. Wallahi, èmi ti rí oníbèèrè kan tó bí mi wípé wọn àtìyàwó àwọn òsì papọ̀ máa, àmọ́ kò sọ́jọ́ tó ń rí láyé tí èwù kò ń ṣe dáadáa fún un. Kò sọ́jọ́ tó ń rí láyé tí èwù kò ń ṣe dáadáa fún un. Ẹnu pé tó yọ kó lẹ́nu ni wípé òun ò lè fi ṣe ìyàwó mọ́. Kọ́ ẹ̀ tó ń béèrè wípé ìgbà ní òun máa ń gbọ́ ń pa rẹ̀ wípé kó láàkì nǹkan báyìí, kó láàkì nǹkan báyìí, nígbà pé ká ní bóyá lápèjúwe ilé tí obìnrin yẹn ń gbé, bóyá kò rówó ilé san àbí kíníkíní kan, àbí bóyá torí wọn ò tí lọ́mọ láàrin ara wọn. Ní wọ́n ń béèrè pé ṣé òun tún lè ṣe dáadáa fún un? Ó ṣe dáadáa fún un mọ́nà, ó lè ṣe, torí pé ordinarily bí ò bá jẹ́ ìyàwó rẹ̀ rí gan, gbọ́n tọ́lọ̀ bá ti ràn lọ́wọ́, ẹni tó wọn bá ní ó ṣe fún ni. Ẹ wò fún Islam, lóòótọ́ wọn ò sí pẹ̀lú ara wọn mọ́, àmọ́ Islam ò sọ wípé àìmọ́ sí pẹ̀lú ara yín mọ́, ẹ gbọ́dọ̀ wá dẹ tẹ́mọ̀ wá dẹ sára yín káàkiri, ẹ mọ̀ dẹ òkú ara yín káàkiri. Ẹni máa ṣe mo ní àbí ẹ dákun sà, sí ẹ fẹ́ tún fẹ́ padà ni? Torí at-talaqul ba'in al-kubra oníwọ̀n ṣe tíyàwó rẹ̀ ṣe tó ṣe àlàáda oṣù 3 rẹ̀ pé nínú rẹ̀ tó fi jáde, kò sí nítorí ní kí wọ́n rí kọ̀ǹsáì láti fẹ́ra wọn mọ́ lábẹ́ òfin ẹ̀sìn. Àyàfi májẹ̀mú kan. Májẹ̀mú yẹn ni pé tírú obìnrin yẹn bá rí má rí létà tó tún separate pẹ̀lú ọkùnrin tó má rí yẹn, ìgbà yẹn ni ọkọ àkọ́kọ́ yẹn tó lè padà fẹ́. On normal ground, kò sí nítorí kí ẹ má lè ṣèrànlọ́wọ́ fún un, nítorí pé òun máa ń gbọ́ pé bóyá àwọn tí wọ́n súnmọ́ ká máa ṣàlàyé bí ìṣesí rẹ̀ ṣe rí, inú òun sì ń bàjẹ́ pé sóun lè náwó dáadáa sí. Àmọ́ ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu àbọ́kọ àti àwọn tí wọ́n kọ́ra wọn náà, àmọ́ wọ́n tó kọ́ra wọn. Yorùbá náà ń sọ torípínlẹ̀ Yorùbá náà wà, wọn ò kọ́ra wọn náà, àmọ́ wọ́n tó kọ́ra wọn. Ìyàwó ń bẹnu lé ọkọ, ọkọ náà sì ń pé èmi náà lọ́kọ rẹ̀, kò lọ́kọ míì. Àmọ́ tí wọ́n jọ ń fira wọn ṣe, tí wọ́n jọ ń fira wọn ṣe, ó burú jáì. Kódà kan máa sí pẹ̀lú ara wọn máa yóò sì fẹ́ lórí tó kí wọ́n sì jọ wà nù ilé yẹn. Bíyàwó ṣe ń lé ejò sọ́kọ, lọ́kọ náà ń lé asín síyàwó. Bọ́kọ ṣe ń dẹ ìyàwó wípé lójú ọ̀nà ṣọ́ọ̀bù rẹ̀, ẹ̀yin agbanipa ẹjígbé kẹfì láwọn òbí rẹ̀ lójú. Bẹ́ẹ̀ ni ìyàwó náà rìnrìn wípé ẹjẹ́ ń pépà, wọ́n sì ń bẹ lọ́dọ̀ ara wọn. Ẹ̀rí pé gbogbo àwọn ìsẹ̀mí wọ̀nyí, ẹni tí ó forí kó náà lè sọ tó bá tara wọn jáde. Ọmọ ìyá mi mùsùlùmí tó ń gbọ́ mi lásàlẹ̀ yìí, kódà wá táyì sí mùsùlùmí náà, Ìtàn tó jíṣẹ́ Ọlọ́run bá sọ fún wa yìí sallallahu alaihi wasallam kò sọ lásán o. Ẹjá gbìyànjú kámúlò, torí wípé hadithi àná Muhammad sallallahu alaihi wasallam tó fi ṣíwa lọ́yẹ̀ bó lálọ́kọta níyàwó, bá a bá rí hadithi ń tẹ̀lé, ó lè súnmọ́ kírù ṣe sí kó mọ́rọ̀ sọ́rọ̀ wa. Kí ni hadithi náà? Ànábì ní idha ja'akum man tardawna dinahu wa khuluquhu fazawwijuhu wa illa taf'aluhu takun fitnatun fil ardi wa fasadun kabir. Òjíṣẹ́ Ọlọ́run ní ìwọ bàbá tó lọ́mọ tó fẹ́ lọlé ọkọ, ìwọ ìyá tẹ́ ti lọ́mọbìnrin tí ń lọlé ọkọ, ìjọkíjọ tó bá mú ẹni tó ṣe wípé ẹ̀rí nǹkan méjì lára rẹ̀ tínú yín dùn mọ́, ẹ̀rí nǹkan méjì lára rẹ̀ tínú yín dùn mọ́, tí ẹ mọ̀ ń pé Ìsìláàmù náà farama, ẹ fọmọ yín obìnrin fún o. Mùsùlùmí ni, mùsùlùmí gidi tó mọ Ọlọ́run bá rẹ̀ lọ́lọ́run, tó mọ̀ pé àná Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ni, ẹni tá a gbọ́dọ̀ jágbe mọ́ ni, ẹni tá a gbọ́dọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu ni. Ìkẹ́lẹ̀ kejì tẹ́wò lára rẹ̀ wà khuluquhu, só níwọ̀ ọmọlúàbí la, só níwọ̀ ọmọlúàbí tí ẹ̀sìn rẹ̀. Ṣe é ṣe ọkùnrin tẹ́fún lọ́mọ tẹ́mọ̀ padà máa kábàámà, só ní bíbí rẹ̀, só ní a àti gbọ́ kálẹ̀mí náà mo tún dánwẹ́ wò, àti gbọ́ kálẹ̀mí mo wá ń ṣe ọmọ ọlọ́mọ tí ń ṣe ìyàwó tèmi báṣubàṣu, àti gbọ́ pé bí mo ti ń ṣiṣẹ́ pé ìyàwó níyàwó ni mò ń lù, àti gbọ́ kálẹ̀mí wọn ká mọ́ bí ìjọba. Ẹ bá ti lọ́mọlúwàbí bẹ́ẹ̀ fàtàwùjù, ẹ fọmọ yín fún o. Bẹ́ẹ̀ bá tẹ̀lé mọ́ràn yẹn, tẹ́ ẹ fọmọ yín fún ẹni tó jẹ́ mùsùlùmí, mùsùlùmí tó dúró déédéé, tó mọ Ọlọ́run rẹ̀, tó sì sin Ọlọ́run bá rẹ̀ nìkan, tó sì jọmọlúwàbí, tọmọ yín bá ilé kó sọ́wọ́ ẹlòmíì, takun fitnatun fil ardi wa fasadun kabir, yóò dá àgbákò ńláńlá kalẹ̀ lórí ilẹ̀. Àwọn àbàjẹ́ tọwọ́ yín ò ní ká mọ́ ní òdàkà kalẹ̀ lórí ilẹ̀. Sáà pé tá à ń sọ nìyẹn tábà lu àdífì yìí náà, torí pé ọmọlúàbí lọ́kọ, gbogbo ohun tó bá wù tíyàwó rẹ̀ bá tiẹ̀ ṣe fún, yóò mọ̀ fẹjọ́ rẹ̀ sọ àwọn òbí rẹ̀ ni títí bọ́lá bá padà kádàrá pé wọ́n sọ lọ́kọ àtìyàwó ara wọn, kò ní sílẹ̀ ìfì, kò ní lè débi wípé ẹ̀pà mi fẹ́ rí láyé má lè tàgbọ́ káàkiri lẹ́yìn. Nígbà tó bá wá lóò fọmọ ọlọ́mọ má gẹ́gẹ́ bí ìyàwó tó wá ní tó kàn ní kí wọ́n kú pádánù kó mọ́ rí láyé má, sẹ́mọ̀ pé àìsẹ́sìn ni kò ìsọmọlúàbí. Àwọn ọ̀rá wa, èso kọ̀ọ̀kan tó jáde lára oníkálukú, ìntàn bá rí táwàtà tó méjì bá ń ṣe làwọn náà fi lò sẹ̀mí o. Gbogbo èso tó bá tara ìwà àtìyàwó rẹ̀ jáde, ara ìwà àtọkọ rẹ̀ jáde, bẹ́ẹ̀ bá ṣe ń bára yín lò, ìwà tẹ́ bá ń wù síra yín, bẹ́ẹ̀ bá ṣe múra yín, àyè tẹ́ bá fira yín sí, òun náà làwọn ọmọ mú ẹgẹ́ bí ẹ̀kọ́ o. In táwọn bá sì mú lẹ́kọ̀ọ́ náà wọ́n lò láwùjọ. So fẹ́ kọ́mọ rẹ jọmọ tí ó wúlò fáwùjọ, so fẹ́ jẹ́ kọ́mọ rẹ jọmọ tí ó wúlò fún mọ̀lẹ́bí, tí ó wúlò fúlù, tí ó wúlò fún orílẹ̀-èdè, tí ó wúlò fún Islam ní pàtàkì jùlọ. Eléyìí ká gbámú dáadáa. Má Jésù olú ọdẹ bẹ́ẹ̀. Ìwọ ìyàwó, ọkọ kan aṣọ kò kún wọ́n bọ́ọ̀dù tó pé bíntín lòun wọ ọkọ, tọkọ nítumọ̀nú sẹ̀mí ayé ẹ̀. Wọ́n àti ẹ̀mọ́ dẹ́sà kaláyé ìsìn, wọ́n ní sọ́kọ làwọn táwọn ní àbí bàbá ọmọ. Èwo ni yàtọ̀ tẹ́ ń ṣe láàrin méjèèjì? Èwo ni bàbá ọmọ, èwo lọ́kọ? Èwo lọ́kọ, èwo ni bàbá ọmọ? Alóhùn lọ́kọ, Bàbá ọmọ lòún ní. Wọ́n ti àti lò débẹ̀. Tọ́ náà sì yóò tọ́ kìí sọ́kọ́ bàbá ọmọ ní tó ń gbẹ̀ tí wọ́n náà bá rí báyìí, wọ́n ló wò pé áá, ìròyìn tí wọ́n fún gẹ́gẹ́ rẹ̀ náà ló ṣe. Torí haranharan ni ó máa wò, ni ó máa wò kó wọ́n sì fẹ́ nìgan níyàwó. Tó bá tó wá wọ ìyàwó náà, wọ́n ìyàwó náà wọ́n jọra wọn náà. Kò sẹ́kọ̀ọ́, kò ságbọ́ ilé ẹ̀sìn, kò sí ọmọlúwàbí. Ìjà túnra wa ṣe káwọn ọmọ èṣù kí wọ́n má rí wa lò láti fi dalẹ̀ ayé láàmú, láti fi domi àlàáfíà lú àbómi àlàáfíà orílẹ̀-èdè láàmú. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Àdúrà àwọn ẹni rí ni. Bàtọ́lọ́run ṣàlàyé qualities àwọn Ibadur Rahman, àwọn ẹni títí ẹnu Qur'an ní Suratul Furqan, Ọlọ́run ní àwọn tí wọ́n ń sọ wípé walladhina yaqulun, àwọn tó sọ wípé àdúrà tí wọ́n fi gbogbo ilé ayé wọn ṣe ni wípé Rabbana, ìwọ Olúwa wa, hab lana, mọ́sà ìtawálọ́rẹ, min azwajina, tawálọ́ nínú àwọn ìyàwó wa, wa dhurriyyatina, tawálọ́ nínú àwọn àrọ́mọbọ́mọ tó máa jogún fún wa, qurrata a'yun, àwọn ìtutù ojú ọmọ, àwọn ìtutù ojú ìyàwó. Ìyàwó tọkọ tí bànújẹ́ ti ṣẹlẹ̀ sọ́kọ ń ta, ìgbà tí ó wọlé lálẹ́ báyìí tó bá rí ìyàwó rẹ̀, inú rẹ̀ ó sì máa dùn nígbà gbogbo ìṣòro láyé rẹ̀ ti lọ. A ní Abu Abdullah, Abu Muhammad, bóòlù sí bóòlù rẹ̀ sí wá rí lé ní ojú yìí, bóòlù sí wá rí pé àbí bóyá máa ìdí ló sì pé ní bí my honey, my salt, gbogbo rẹ̀ bóòlù náà ni ó sì pé ní bí wálé náà ni ó sì pé ní àbákànmú pé sáà pé nìkan afamọ́ra. A ní kí ló dé? Tọ́ á ní wàlẹ́ àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ máa dí pẹ̀lú wọn lọ́la, wọ́n ṣiṣẹ́ mi burúkú ní sáìtì lẹ́nì. Àní àkọlé tó yẹn, inú yóò wá dùn wálé sẹ́sà nínú kí lẹ́nì níbi iṣẹ́ ṣe nínú kí ó ti bomi kalẹ̀, ó ti ṣe gbogbo rẹ̀. Àtọ̀fí tí ó ṣe pé go and serve yourself, àwọn go and serve yourself, wọ́n kó tà kárin wọ́n tó bá ti gbórú wọn lé, ya máa gbọ́ dáwà súnà o, ya máa gbọ́ wà sí súnà gbogbo ìgbà kan bó ṣe bá wọn lò. Kò rí bẹ́ẹ̀, wọn ò lè rí nǹkan gbọ́ yìí. Waja'alna lil muttaqina imama, nínú àdúrà wọn ẹni Ọlọ́run nìyẹn pé wọ́n Ọlọ́run ṣe wá ní aṣáájú fún àwọn onípáyà rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń páyà ìwọ náà tí wọ́n jẹ́ ní eré, àwa ni ó fi ṣe aṣáájú tí wọ́n máa wò. Àdúrà yìí, gbogbo ìdílé mùsùlùmí òun ló yẹ ká máa ṣe àdúrà yìí, ká sì máa fi ṣiṣẹ́ sí gbogbo ìgbà. Ọlọ́run ní tọ́ ẹ̀dá sọ́nà o, Ọlọ́run ní tọ́ ẹ̀dá sọ́nà. Bọ́rọ̀ yẹn bá ti yọ kó ní mọ̀nà Ọlọ́run, kò ní ṣùgbọ́n. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana afrigh alayna sabra wa thabbit aqdamana wansurna 'ala al-qawmi al-kafirin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa.